Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣèṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ò lè rìnrìn ọlọ́lá kó rìn yan fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí ńlẹ̀ Yorùbá yẹ kó mọ tìfún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kùndélẹ̀, tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn ibi tó ṣe é mú yangàn tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà Waterfall, kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdànrè Hill nínú Odò ńkọ́, àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání náà nání ohun anílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Sátidé, fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́, kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà, ìṣe, ìtàn, ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá, tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàǹgbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú, ojúde rẹ̀ ò ní wú koríko. Àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí i, wọ́n pín kò kàn mí, onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ Sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà, tàbí kó o darapọ̀ lórí Zoom. Fi àtẹ̀jíṣẹ́ "mo fẹ́ darapọ̀" ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí: yorubanationglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, tó nímọ̀, tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ ò mọ̀ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́, ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ Àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárílẹ́yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o, Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde.